Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. A máa wá ṣe nǹkan lórí ọ̀rọ̀ òbò fífẹ̀ kò sí òbò fífẹ̀ yìí o. Mo ti sọ fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà òbò kọ́ ló fẹ̀, I mean, okó kọ́ ló kéré, òbò ló fẹ̀. Kò sí kódà kí ọmọ má jáde nínú òbò ẹ tí age bá ti ń setting, tó bá wọ́n bá tiẹ̀ ń gbé ọmọ yẹn jáde nínú inú ẹ, tó dẹ̀ ti ń breastfeed ẹ, àbí tó bá fòbò bímọ, ṣé ò tún ní breastfeed ọmọ ni? Òbò máa máa fẹ̀, òbò wà elasticated, òbò bí rubber band ni. Tó bá ti di pé òun fi rubber band ó fi ń fa irun, ó fi ń ṣe, tó bá yá á slack. Exactly bí rubber band lòbò ṣe rí, ó wà elasticated. Tó elastic yẹn ni wípé tó bá bímọ, á padé. Ṣé mọ̀ pé tẹ bá fi rubber band bá, tẹ bá fi ṣe irun, tẹ bá yọ, kò lè dúró dédé gẹ́gẹ́ bí ibẹ̀ ṣe yọ mọ́. Kò sí bí irun yẹn ṣe lè kéré tó. Tó bá ti di pé o ti ń fọwọ́ fẹ́ báyìí, o ti fi sí irun, tó bá yá kò lè dúró mọ́. Tẹ bá fi rubber band, tẹ bá the moment tẹ bá ti ń bímọ, tóbò ti fẹ̀, tọmọ ti jáde, á padé, ṣùgbọ́n kò lè padé bó ṣe wà tẹ́lẹ̀ mọ́. Tẹ bá ti ń ṣẹ́yún, tó ń la gbogbo òbò, tí menopause ti dé nǹkan kan, òbò máa padé. In fact, tí menopause bá ti dédé tán báyìí, òbò yẹn, rubber band ẹ̀ ó máa dẹnu lẹ̀ ni, kò ní mú mọ́. So àwọn exercise tó bá ń ṣe, àwọn nǹkan tó bá ń jẹ, àwọn tó bá ṣe, gbogbo ẹni tó bá ń dó ẹ nígbà yẹn, tó bá ní strategy tó fi ń dóko, wọ́n lè má gbádùn ẹ̀. Tọmọ bá ti jáde nínú òbò ẹ, kò ń ṣe pé bóyá okó ló kéré mọ́. Kò sí bókó ló ṣe lè kéré tó, okó tó bá ti lè dó ẹ, tó dẹ̀ kún òbò ẹ kó o tó bímọ, tó bá ti di wípé ó ti wá ń kéré sóbò yẹ, kó máa ní ọpọlọ pé òbò tiẹ̀ ló ń fẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́tí ń bí ọmọ bíi méjì, mẹ́ta, àbí ẹ̀yin tẹ́rí pé ẹ ti ṣẹ́yún ṣẹ́yún ṣẹ́yún, àbí ẹ̀yin tẹ́tí ń fi ìpóbò yín ti ń fẹ̀, ẹ lọ máa adopt àwọn strategy tó fi ń dóko. Ẹ yé máa wọ pátá, I mean, ẹ yé máa bọ́ pátá dóko. Ẹ máa lo pátá yẹn kó máa jẹ́ barrier, kí kó lè jẹ́ wípé á jẹ́ barrier, á lè sinmi lórí ọkọ. Ọkùnrin á tiẹ̀ sì lè feel that kinní nínú òbò yín, á lè feel a bit of tightness nínú òbò. Then gbogbo ẹ̀yin tẹ menopause o, ẹ̀yin tẹ ti bímọ bímọ, ẹ̀yin tí elastic òbò ti já, wọn kì í na gbogbo ẹsẹ̀. Àwọn tó máa ń ká ẹsẹ̀ sókè, tó máa fa gbogbo ẹsẹ̀ ya, tó lè gbé kan sí Àbújá, kó gbé kan sẹ́yìn, àwọn bí àwọn kéékèèké tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dóko, àwọn tó ṣẹ̀ bí ọmọ ẹyọ kan, tó yẹ pé ọmọ ẹyọ kan tó bí yẹn, cesarean náà fi bí, òbò wọn tiẹ̀ sí, òbò wọn náà ó máa relax díẹ̀ o, torí pé muscle òbò máa relax díẹ̀, but kò ní dàbí ẹni tó ti bí mẹ́ta, tó ti ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́ṣẹ́ nínú oyún, tó ti bí mẹ́ta, tó ti breastfeed ọmọ. So tó bá ti mọ̀ pé o ti bímọ dé stage kan, ìwọ gan máa mọ̀ tọkùnrin bá ń dó ẹ lọ́wọ́, tó ìwọ gángan máa mọ̀ bí okó yẹn ṣe free tó. Ó máa mọ̀ pé okó yẹn já scale, ó máa mọ̀ pé ó já wọlé. So fúnra ara ẹ, lọ adopt àwọn styles tó jẹ́ wípé okó ò ní lè ráyè kọjá tààrà. Lára àwọn styles yẹn ni wípé má máa la gbogbo ẹsẹ̀, má máa sùn sílẹ̀, máa ṣe missionary style. Lára àwọn style yẹn ni pé máa ṣe bí àbí spoon, àbí style tó jẹ́ pé ẹ máa ẹsẹ̀, ó máa fi ẹsẹ̀ guide ọkọ dẹ. Nígbà míì, ìwọ ni kó máa take charge, so wàá lè mọ ibi tó máa jókòó lé okó yẹn dé. Tó bá ti di wípé ara àwọn nǹkan tó ń jẹ́ kí ọkùnrin máa wá tight òbò kiri nìyẹn. Nígbà tó wọ́n bá ti wọnú òbò tiyín tó ti já scale, kò dẹ̀ ń ṣẹjọ́ yín, òbò wà elasticated, elastic òbò máa ń loose. Gbogbo àwọn tẹ́rí tó ń fine, tó ń ṣe gbogbo ẹ̀ yẹn, tó tẹ mọ̀ pé àwọn ilé ọmọ ti jáde nǹkan kan, òbò wọn ti loose, àfi tó bá lọ ṣe surgery, àfi tó bá lọ ṣe surgery. Káyámátà kan ò tighten òbò kankan, torí káyámátà ò lè ní pé kí elastic tó wà nínú òbò kó má loose. Tó bá ti wọ menopause, káyámátà ò tighten òbò ẹ. Ìwọ ló máa lọ ṣe Kegel exercise àbí pelvic exercise, àbí pé kó lọ ṣe kó máa, tó bá ti ń dóko, má máa bọ́ pátá. Àwọn pátá tó máa wọ̀, àwọn pátá olókùn lẹ́yìn tó lè fi fa tẹ́ pé nígbà míì tí pátá yẹn bá wà níwájú, tó cover òbò, ojú òbò níwájú, tó wá ní string lẹ́yìn, wọ́n lè mú látẹ̀yìn yẹn, ọkùnrin máa fà á. Tọkùnrin bá fà á, fa gbogbo ojú òbò pọ̀. So tó bá jẹ́ pé ẹni tó ń ṣe doggy tó fa gbogbo ojú òbò pọ̀ ni, ẹ rí i pé bóbò yẹn ṣe tight, bẹ́ẹ̀ náà ni okó ṣe máa feel tight nínú òbò. Then tó bá dẹ̀ jẹ́ pé àwọn pátá tó máa ń ṣí ojú òbò lẹ̀ níwájú, o ò ní sùn kó ká gbogbo itan sókè. Kíká tán sókè, fífa tán ya kò yẹ obìnrin tó ti wọ menopause, kò yẹ obìnrin tó ti bí mẹ́ta, mẹ́rin, méjì nínú ilé ọkọ.
Kò yẹ obìnrin tí èjì ti ń dé. Àwọn ọmọ kéékèèké tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dóko náà lè máa fẹ́ gbogbo òbò pé yá lọ́jú ẹ̀ lẹ́ẹ̀kọ́ rí. But ìwọ tó ti bí gbàrà, tó ti bí gbòòrò, ìwọ tó ti ń suspect pé elastic òbò tí ó ti slack, ó ò gbúdọ̀ máa fẹ́ gbogbo òbò sílẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, tí ọkùnrin bá wọnú òbò, bí ìgbà tí trailer jánà mọ́, téèyàn jánà mọ́ express lẹ́nu ni, ó máa lọ fò ni, and sensation àti feeling ọkùnrin yẹn ń gbébọ̀ tó fi fẹ́ wá dó ẹ, ó máa kú straight ni. And lára advantages pé kó má máa bọ́ pátá ni wípé tó bá jẹ́ obìnrin tó ń wet, tóbò ẹ̀ máa ń dami pìrìpìrì, tó bá ti fi pátá yẹn fà báyìí, pátá yẹn á máa serve bí towel tá a máa dry omi yẹn. Nítorí tí òbò bá ti fẹ̀ jù, tóbò tí elastic òbò bá ti relax, tó bá ti relax, tó tún wá jóbò tó dami, kò sí ìyẹn ò sí pé obìnrin wet. Obìnrin ò gbúdọ̀ wet jù ńgbà míì kí ọkùnrin lè gbádùn okó, kó lè gbádùn òbò. Tóbìnrin bá wet jù, tí òbò dẹ̀ tí elastic òbò ti já, tó ti slack, á máa dàbí ẹni pé scale jánà ni, bí ìgbà tí màálù jánà mọ́ tírélà lẹ́nu, á kàn máa ṣe fìí fìí. Àwọn sound tó yẹ kóbìnrin ọkùnrin máa gbọ́ ni tó bá ń dóbò ni pé bẹ́ẹ̀ ni pé kóbò yẹn máa fàtẹ́gùn, kó wà friendly, kó máa fàtẹ́gùn. But tán bá ti ń dóbò tó ń ṣe, ọkùnrin ò lè gbádùn ẹ̀. Akọ irú àwọn òbò yẹn náà ń dó tán wọn pé kí ni mo lọ ṣe yìí ná. Òbò gbúdọ̀ wet jù, òbò gbúdọ̀ free jù, but kò sí nǹkan tẹ́ lè ṣe sí tí elastic ẹ bá ti ń já, tó bá ti loose. But àwọn nǹkan tẹ́ lè ṣe sí ni pé ẹ má máa fẹ́ gbogbo itan kẹ́ máa fi dóko, ẹ má máa la gbogbo itan ẹ, then ẹ máa lo pátá as barrier láti lè block àwọn space kan fún ọkùnrin tó bá fẹ́ doyin. Then ó dàbí obìnrin tó bá ń lọ sílé ọkùnrin tó mọ̀ pé òun lọ dóko, kí ló ń wọ tight, tó ń wọ gbá, tó ń wọ àwo, àwọn nǹkan tó yẹ kẹ́ máa wọ̀, àwọn nǹkan tó jẹ́ wípé the moment ẹ bá ti bọ́ra sílẹ̀, the moment ẹ bá ti fẹ́ bọ́ra sílẹ̀, even nínú ilé tó mọ̀ pé òbò ẹ ti slack, àwọn nǹkan tó yẹ kó wọ̀ ni pé àwọn nǹkan tó jẹ́ wípé tí wọ́n bá fi okó tì ẹ́ jù, ó lè já aṣọ yẹn sí, okó yẹn lè já aṣọ yẹn sára ẹ̀, bí àwọn aṣọ tissue tó yẹ pé tó bá fi okó sára ẹ̀ jù gan, ó lè gba inú ẹ̀ wọlé. Stress ni kọkùnrin ṣe máa bọ́. Ẹ wo irú kíní tí mo wọ̀ yín sí, kọkùnrin kò fẹ́ lọ dóko, kọkùnrin ṣe máa bọ́ gbádá bọ́ gbòdo. At the end of the day gan, okó ẹ̀ ti wálẹ̀ kó tó bọ́ṣọ tán. Àwọn nǹkan tó jẹ́ wípé ó máa sọ fún ọkùnrin, tọkùnrin bá ti rí ẹ tó bọ́ra sílẹ̀ báyìí, nínú ọkàn ẹ̀ á máa wò pé, ah, ọmọ yìí ti mọ̀ pé òun bọ̀ wá dóko ni. Ìyẹn lásán, ó níbi tó gbé ọkọ dé, ó níbi tó gbọ́kùnrin dé pé, ah, ọmọ yìí fẹ́ dóko, láì sọ̀rọ̀. Nínú nǹkan tó bá bọ́lẹ̀, nínú nǹkan tó bá wà pé ọmọ yìí ti mọ̀ pé tó wá ọkùnrin láti, ah, ọmọ yìí ti mọ̀ pé òun bọ̀ wá dóko. Tí ò bá mọ̀ pé òun bọ̀ wá dóko, ṣé bó ṣe yẹ kó múra rè? Bíi pé kó wọrú àwọn pátá tí mo sọ yẹn, bíi pé o mú pátá dání, ẹ fẹ́ dóko, tó bá mọ̀ pé òbò ẹ ti fẹ̀, tó dẹ̀ fẹ́ lọ dóko, o mú pátá dání, ẹ fẹ́ dóko, ṣùgbọ́n tó bá kọ́kọ́ ti ṣí aṣọ ẹ sókè báyìí, wọ́n á rí pé ò wọ pátá rárá. Irú nǹkan báyẹn, o ti send signal, ọkùnrin á wò pé, ah, ó tiẹ̀ ti mọ̀ pé òun bọ̀ wá dóko. Àwọn aṣọ ọmọ yìí ń bọ̀, ọmọ yìí ti mọ̀ pé òun bọ̀ wá dóko. Òun ló yẹ ká máa wọ̀ ní ká máa tó kó máa wọ̀ tó bá ń wá ọkọ lọ, àbí tó bá ń wá èèyàn tó mọ̀ pé jọ ń dóra yín lọ. Àwọn nǹkan tó yẹ pé, ah, ó mọ̀ pé òun bọ̀ wá dóko, tó bá bọ́ra lẹ̀ báyìí, ó ti mọ̀ pé òun bọ̀ wá dóko láì sọ. So ogun ẹ okó ọkọ mi kéré, ẹ kinní kan òbòyà, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Okó kọ́ ló kéré. Okó tí ò kéré nígbà tẹ́ fẹ́ra yín tó bí méjì mẹ́ta, tó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ó kéré, ó yẹ kó mọ̀ pé elastic òbò ẹ ló ti já, elastic òbò ẹ ló ti slack, kò mú mọ́, tàkútù ẹ ò mú mọ́. So tí elastic bá dẹ̀ ti slack, òbò ò tún gbọ́dọ̀ máa dami jù, ọkùnrin yẹn ò ní gbádùn ẹ̀ rárá. So nítorí ẹ̀, máa wọ pátá oníkiní lẹ́yìn, ṣé g-string tẹ́ ń pè ní àbí lingerie lẹ́ ń pè, oníkiní lẹ́yìn tán lè fi fà ẹ́ láti wájú, tó yà tómi bá ń ṣeré bùrùrù lóbò ẹ, pátá yẹn á lè máa soak ẹ̀. Dẹ̀ tó bá ń dú ẹ ní doggy lẹ́yìn, tó bá fi pátá yẹn fa, tó bá fa pátá yẹn látẹ̀yìn báyìí, tí ó yẹ pé wọ́n fà á sẹ́yìn, wọ́n wá fà á, òbò yẹn á lè ṣùpọ̀ láti wájú sẹ́yìn, so that tó bá fi okó sí látẹ̀yìn, á lè tight. Torí ẹ má jẹ́ ká tanra wa.
Tóbò bá ti fẹ̀ jù, kò sí nǹkan kan tọkùnrin ń gbádùn bẹ́ẹ̀. Bí ìgbà tán sọ abẹ́rẹ́ sínú omi, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ má gbàgbé o, ilẹ̀ Danabit, ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí fún, ẹ send message sí mi, ó sì ń tara buy five get six. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti send orúkọ, tẹ́ ti send number, tẹ́ ti pè mí fún matchmaking, weekend ni màá ráyè, mo ṣì ń collate orúkọ yẹn ni. So máa kọ̀ sí ẹ̀yin kan mo ti pè yín, ẹ̀yin tí mi ò tí ì pè, máa pè yín títí weekend. Ẹ káàárọ̀.